Ọkàn mi yìn ọba ọ̀run, ẹ mú ọrẹ wá sọ́dọ̀ rẹ̀. Wọ́tàwọ́ sádàríjì sálábà máa yìn bí rẹ̀. Yìn Olúwa, yìn Olúwa, yìn ọba àìnípẹ̀kun. Ẹ bá mi yìn, yìn Olúwa, yìn Olúwa, yìn ọba àìnípẹ̀kun. Mímọ́ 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 sólódùmarè, ojú ẹlẹ́ṣẹ̀ kò lè rí ògo rẹ̀. Apá ńlá tó sọlé ayérò, ẹ̀mí inú àwọn wòólì, ọba tí jẹ́ èmi ni. Ọlọ́wọ́ gbọgbọrọ tí yọmọ rẹ̀ nínú ọ̀fìn ayé. Alápá kábí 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 rébi. Ọ̀rọ̀gọ̀jìmọ̀ bàbá àwọn ẹrú. Aláàfin àjọbọ. Olórúkọ àpèrire. Ọba tó ń jẹ mímọ́, tó ń sọ mímọ́, ó ń fi mímọ́ bọ̀ra bí aṣọ. Mo dúpẹ́ wípé àrí àánú gbà o. Lórí Yétúndé ọba ńlá o, àdúpẹ́ wípé àrí àánú gbà o. Ọlọ́run tí ò jẹ́ pé òbítúárì wọn là ń post lọ́jọ́ òní. Ẹ ṣé, àrí àánú gbà o. Lórí màmá Fikáyọ̀mí, ẹ ṣé Jésù, àrí àánú gbà o. Lórí Yétúndé bàbá o, àrí àánú gbà o. Lórí kìí ṣe gbogbo ènìyàn lórí àánú gbà o. Ọkàn mi yìn ọba ọ̀run, mú ọrẹ wá sọ́dọ̀ rẹ̀. Wọ́tàwó sátá dáríjì, sálábà máa yìn bí rẹ̀. If we have 10,000 talk, it's not enough. Even if we think from January till this moment, it's not actually because we are celebrating. God said we should not celebrate our days. But if we thank God from now till the end of this year, it's not enough. Wíwá tí a wà láàyè, agbára wa kọ́. Wíwá tí a wà láàyè, ògo ni forúkọ rẹ̀. Wíwá tí a wà láàyè, Jésù, agbára wa kọ́. Ẹ̀mí àwọn wòlíì, wíwá tí a wà láàyè, ògo ni forúkọ rẹ̀. Torí náà, arúgbó ọjọ́ o, mo wá júbà rẹ̀. Arúgbó ọjọ́ o, mo wá júbà rẹ̀. Hey! Arúgbó ọjọ́ o, mo wá júbà rẹ̀. Bàbá mi, ẹ̀yin lẹ́wà lẹ́yìn mi tí mo fi ṣògo. Èmi kò lè ṣe kémi má yìn Olúwa o. Èmi kò lè ṣe kémi má yìn Olúwa o. Ah! Bàbá mi ló jẹ́ àpáta ìgbàlà mi ni. Ẹni tó dá wa sí o, tí ò gbowó tí ò gbòbí lọ́wọ́ ayé wa. Àpáta ìgbàlà, olórí ayé, àṣẹ ọlọ́ba. Jehovah Shammah, Elohim, Adonai. Àwa kò máa lè ṣe káwa máa yin bàbá yẹn o. Hallelujah. Èmi kò lè ṣe o.
Èmi kò lè ṣe kémi má yìn Olúwa o.
Aha!
Èmi kò lè ṣe kémi má yìn Olúwa o.
Ayérayé o.
Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà.
Bàbá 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 o. Ọlọ́run àgbàlagbà o.
Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà.
Àgbà òye. Èmi kò lè ṣe èmi má yìn Olúwa o.
Hallelujah.
Tó dá wa sí tí ò gbowó tí ò gbòbí lọ́wọ́ ayé wa. Yeah. Lórí Yétúndé ọba ńlá, ẹ ò jẹ́ kán dókú o. Wọn ò fọmọ ṣiṣẹ́ ìránṣẹ́, bẹ́ẹ̀ ò ní wọn ò fàyà ṣe o. Ọkọ ò kú mọ́ wọn lọ́wọ́, ẹgbẹ́ akọrin wọn ò kú mọ́ wọn lọ́wọ́ o. Àwa kò máa léṣe káwa máa yin bàbá lókè. Hallelujah o. Ẹ kọrin ó jẹrẹ.
Èmi kò lè ṣe kémi má yin Olúwa.
Èmi máa yin bàbá mi.
Èmi kò lè ṣe kémi má yin Olúwa.
Ah!
Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà.
Bàbá bàbá Ọlọ́run àgbàlagbà o.
Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Yé! Ní gbogbo ọ̀nà ẹ máa ṣe o. Bàbá wa bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o Jésù o.
Ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá.
Ó yá bàbá àgbà arúgbó ọjọ́ o pariwo.
Ìwọ ló yẹ láti gba ògo.
Yé!
Ìwọ ló yẹ.
One time. Àtòfiṣẹ́ ogun rán o. Owó kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Aláàfin àjọbọ o. Ọ̀pá kan wo kan yè. Agúnná chamber one. Isi ike dumo. Hey, bàbá àgbà arúgbó ọjọ́ o Jésù.
Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ.
Bàbá àgbà arúgbó ọjọ́ o Jésù.
Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ.
Tó bá rí bẹ́ẹ̀, mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Yé! Mi ò mọ̀ o, mi ò mọ̀ o, mi ò mọ̀. Yétúndé, ó ṣàrí pé Jésù fẹ́ràn rẹ. Pariwo! Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Yéyéyé! Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀ o, mi ò mọ̀ o, mi ò mọ̀. Ah! Mo ṣàrí pé Jésù Ó yá sọ pé ara mi ẹ yóò bọ́ o.
fẹ́ràn mi.
Ọlọ́run tó ga jùlọ ìwọ ni màá máa sìn títí láé.
Yé! Ṣé wọ́n tán? Aha! Ah, ara mi ẹ yóò bọ́ o.
Ọlọ́run
Tó ga jùlọ ìwọ ni wàá máa sìn.
Títí láé.
Hey, olóore. Jésù olóore. Jésù olóore. Olóore bàbá jẹ́wọ́ ara rẹ o. Olóore. Olóore ni bàbá. Olóore. Olóore. Olóore bàbá jẹ́wọ́ ara rẹ o.